Màmá tún ti gbé 65 years lókè pẹ́, àdúpẹ́ o. Màmá Madam Ronke Risikat aya kalẹ̀ jayé òkú oríire. Ọmọ ọlọ́jọ́ bí kápẹ́rù yẹ̀wù ló wà jáde sọdẹ̀dẹ̀ kápọ̀ dẹ̀dẹ̀ ló wà wọ̀ kankan lé. Ọmọ ọlọ́jọ́ bí ijó ti yá o.
Ọlọ́run mi mo mọpẹ́ tó dàbọ̀ wá. Ọlọ́run mi mo mọpẹ́ tó dàbọ̀. Èyí tó ti ṣe láyé mi mà ló mú mi wá dúpẹ́.
Ọlọ́run mi mo mọpẹ́ tó dàbọ̀. Ọlọ́run mi mo mọpẹ́ tó dàbọ̀. Èyí tó ti ṣe láyé mi mà ló mú mi wá dúpẹ́.
Àmọ̀wé ẹni gbòrí sínú òrùn, ẹni kọ́ mọ̀ retí omi, ẹni gbéyọ̀ sínú òjò, ẹ sọ fún pófo lábàbọ̀ ọbẹ̀, àwa ń dúpẹ́ oore. Màmá rere kan bẹ tí mo fẹ́ kí, tí mo fẹ́ kì lọ́jọ́ ìbí rẹ̀ òní. Abiyamọ ni tí kì í ṣabiagba, ó tọ́jú ọmọ lásìkò tó tọ́, ó tún káwọn ọmọ rẹ̀ lọ́nà ìgbàlà. Wíwúwa rere nígbà èwe ní mọ́jọ́ iwájú èèyàn gúnrégé. Abálájọ tọ́jọ́ ìbí rẹ̀ òní fi yí ọ́ màmá, wàá pẹ́ lókè èèpẹ̀. Táwa lábíamọ tí mò ń wí tí mo fọ́n rírí bí kò ṣe màmá Madam Ronke Risikat aya kalẹ̀ jayé ni mò ń wí. Ọmọ wọn níjẹ̀bú Òde ni aya wọn nípẹ̀rù Rẹ́mọ. Màmá yìí wàá gbó wàá tọ́ wàá ṣọpẹ́ ẹ lókè èèpẹ̀. Màmá yìí ni mo mọ̀ tí mo mọ̀ pé Jẹ̀bú dùn bá dòwò pọ̀. Ìyá yìí ni mo mọ̀ ni mo fi mọ̀ pé gbogbo Ìjẹ̀bú pátápátá ẹni rere ni wọ́n jákèjádò. Madam Ronke Risikat, ta ni sọ pé Jẹ̀bú ò lóríkì náà? Irọ́ ni wọ́n ń pa. Èmi móríkì ilé bàbá tó bí ọlọ́mọ. Jẹ́ ń sáré délé àwọn bàbá rẹ̀, jẹ́ ń sáré jẹ́jẹ̀bú Òde, ọmọ ọlọ́jọ́ bí ó yá wá jó jàgínní yòdò. Wọ́n ní bówù Jẹ̀bú àwọn tiẹ̀ ní wíní, bówù Jẹ̀bú àwọn tiẹ̀ ní wìnìwìnì. Tó bá wù Jẹ̀bú amẹ́ni ẹ̀ tó kọ́ àfisọ́dún agẹmọ. Ẹ̀yin ló máa gẹmọ abijó wìnì. Wọn àkúkú mẹ́gúngún wọgbó wà dárí, ìbà ló mẹ́gúngún wọgbó rẹ́mọ. Ẹ̀yin láfíjú Jẹ̀bú tí bọ́kọ rẹ̀ jápẹ̀nà nílé bàbá tó bí ọlọ́mọ gangan. Ilẹ̀ ọmọ adùn mádé, ọmọ adùn mọ̀sùn padì ẹ̀jẹ̀, ọmọ aládìẹ ògògòmọ̀gà, eléyìí tí fẹ̀yìn tí ẹ̀yẹ́ kìngbìnkìngbì bí awó. Ọmọ adé gbolókun ogbó líìlì, àrò òrokùn àrò òradìẹ. Ìwọ lọmọ iṣẹ́ lọ́yọ̀yọ̀yọ̀ ọ̀yọ̀yọ̀ má má yọ̀mọ̀ ohun tí ń ṣe ni ò lè pa ni. Ọmọ dúdú ilé ò mọ̀ bẹ́ẹ̀ sèkú pa tó mọ̀ sí òkúkú sílé. Ọmọ mo rẹ́yẹ mi òrókò, mo rókò tán ẹyẹ ti fò lọ. Ọmọ mo níṣu nílé mi ò lọ́bẹ. Ọmọ onígbó mọ̀démọ́dé, ọmọ onígbó mọ̀wọ̀mọ̀wọ̀. Ọmọ onígbó kan àjòjì ò gbọ́dọ̀ wọ̀. Àjòjì tó bá wọbẹ̀ ní ìdẹni ẹbọ. Ìjẹ̀bú ọmọ èrè ni wà. Ayakalẹ̀ jayé sórí bí mo ṣe ń délé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ìjẹ̀bú ọmọ olówó ṣẹ̀ǹbáyé. Kówó kúkú só tó gbòde kó tó dowó tẹrú tọmọ. Ọmọ Ìjẹ̀bú nínáwó dọ́là kóyìnbó tó kówó dé. Òyìnbó dé lówó òun tó pọ̀ sí. Ọmọ ẹlẹ́yìn kùlé àdéwúre. Òrìṣà jẹ́ ń dàbí onílé yìí ni wọ́n fi ń pé tó Ìjẹ̀bú owó ni. Iwájú Ìjẹ̀bú owó ni. Ẹ̀yìn Ìjẹ̀bú owó ni. Ilẹ̀ Ìjẹ̀bú ọmọ eré ni wà. Ilẹ̀ ilẹ̀ abiyamọ abọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀. Máa jó máa yọ̀ toró bímọ alálùbáríkà, ó tún lọ́mọ ọmọ tó yàn tó yanjú, ó tún láwọn àna gidi. Màmá wò ó, tọdún tòsì lẹyẹ ilé fi kóre wọ̀lú. Orí adé òní burú, kó yé dúdú àtàrẹ kò ní di tiẹ̀ láàbọ̀. Wàá gbó wàá tọ̀ wàá pẹ́ láyé kànrin kéṣe. Olówó orí rẹ̀ ń kọ́ o, ṣé bàbá ń bẹ lálàáfíà ara? Pa olóyè kalẹ̀jayé. Ẹ̀kẹ́rin ìdènà tìlú Ìpẹ̀rù Rẹ́mọ Ògùn ni mò ń wí o. Ọkọ tó dàbí bàbá ni láṣẹ ọba mi òkè, ẹ̀yin méjèèjì ẹ̀ lóra yín gbó tútútútú. Ikú ò ní yà yín o, ìgbà ogbó lẹ́wà, ẹ̀ ní lónù nira, ẹ̀ ní lónù wàhálà. Ọmọ Ìpẹ̀rù Àkẹsàn tí í ṣe báàlì ọjà lolówó orí rẹ̀. Aró ojú ọ̀nà ibi owó gbé so tí wọn ò rówó ká. Akẹ̀sán jáde, aya rẹ̀ jájà, olórí rẹ̀ ní jájà. Ìpẹ̀rù akógun pọ̀tẹ̀, ogun òní ìjà kókó wọn nípẹ̀rù. Ìpẹ̀rù Akẹ̀sán ọmọ oníbodè mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀.
Màmá, bó ṣe lọ́kọ alálùbáríkà tínú ẹ̀ ń dùn láti gbèwé wá tó fi dìgbà ogbó yìí, bẹ́ẹ̀ náà ló ṣe lọ́mọ alálùbáríkà lóríṣiríṣi. Àwọn ọmọ tó ṣe mú yangàn láwùjọ, àwọn ọmọ dáadáa, ọmọ gidi tí ò kì í ṣọmọ láǹgidi. Látòrí Bùkọ́lá tó jákọ́bí tó lọ fẹ́ Jíbọ́lá Adégúnwà ní Òṣòṣà, ọmọ Adégúnso bí ìlẹ̀kẹ̀, tó fi dórí Ìbùnmi tó lọ fẹ́ Túndé Ọládùnjoyè ní Ìsàrà Rẹ́mọ. Olúwaṣèyí náà gbẹ̀yìn rárá, ara wọn ni tó lọ fíàyà lọ́tún Èkìtì. Olówó orí Dámilọ́lá ni mò ń ké sí o. Ọmọ wọn lọ́tún Èkìtì àti gbogbo ẹbí pa andicles Ọládipúpọ̀ Olúyẹmí Aboríṣàdé, àwọn àna rẹ̀ mọ̀mọ́ látọ̀tún Èkìtì lọ́hùn, àwọn ọmọ Ọ̀túnmọ̀bà wọ́n ní káàkiri wọ́n lànà wa long life and prosperity o, ẹ máa ṣọ̀pọ̀ ẹ lókè èèpẹ̀. Ìgbà tí gbogbo ẹbí Aboríṣàdé lọ́tún Èkìtì tí wọ́n rí pẹ́ bí rere lẹ́bí yín màmá ìní wọ́n fi fún yín ní Dámilọ́lá ọmọ wọn tán ní ẹ fi ṣaya. Wọ́n rí pẹ́ bí gidi ni yín, ẹbí àtàtà, ẹbí tó ṣe é mú yangàn. Tó fi dórí last born, ìyẹn Olúwatóyìn kalẹ̀ jayé tí ń bẹ ní South Africa, ìyẹn náà fi kíkí ránṣẹ́, ó ní sweet mother pé gbádùn ẹni lẹ máa fi ṣe, ó lẹ máa gbógbógbó, ẹ máa pẹ́pẹ́pẹ́ lókè èèpẹ̀. Ó lóúnjẹ ọmọ tẹ̀ ń jẹ pẹ̀ tí ì jẹ́ nǹkan kan rárá, ó lẹ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní jẹun ọmọ ni, ó lẹ́ ní mọ sàárẹ̀ àwọn pẹ́ẹ́ ní fojú sunkún àwọn oníkú ní rèwerèwe ìlẹ́lẹ̀ àbígbẹ̀yìn ilé ọmọ bá jayé jù. Máa jayé orí ẹ lọ ní South Africa tó bá ṣeé ṣe ni àbáníká máa fẹ́ràn ọ̀gbẹ́ ránṣẹ́ sí ọ ní South Africa ọ̀hún. Ìwọ ṣá máa jẹ ṣàwámà kó o máa dán láwọ̀ lókè òkun láṣọ ọba mi òkè. Òní tó kòrókòdókò rókòtò òní gbé sájò, wàá kéré oko bọ̀ wálé o. Màmá, bí gbogbo àwọn ọmọ ṣe kí ẹ kú ọjọ́ bí òní ní gbogbo àwọn ọmọ ọmọ náà sọ pé grandma pẹ̀ máa ṣọpẹ́ lókè èèpẹ̀. Látòrí ìfìyìn tó fi dórí dára sí mi, Ọládipúpọ̀ àti fẹ́ràn mi náà gbẹ̀yìn rárá. Dérìsọ́lá òun fìfẹ́ hàn mí àti Fọláyímíká, gbogbo wọn pátápátá ló ń kí ẹ kú oríire. Wọ́n ní girama ẹ ní bọ́jọ́ ọlọ́jọ́ lọ pẹ́ máa pẹ́pẹ́pẹ́ lókè èèpẹ̀. Màmá wo nípele nípele láṣọ àlùbọ́sà òkú tó ní yọ nínú oòrùn láyé, a kì í foyín sẹ́nu ká tutọ́. Ìgbà ogbó rẹ̀ rèé ò nílò nínú ìnira, oúnjẹ má jiná fún ọjẹ́ o, wọn ò ní fi ọ́ sọ́run yìn. Ẹ̀yin ọmọ ọmọ, mo jíṣẹ́ tẹ́ ẹ rán mi sí girama, àmọ́ ó mo ṣẹ́ díẹ̀ kù síkùn. Tó bá bí léèrè ìgbé ta ní dárin ewì fọ́mọ ọlọ́jọ́ bí gan, ẹ sọ fún wọn pàmò ó ní ìwọ ni mí, olódù ọba ọmọ atẹ́nigbọrẹ,